Ta ni Douye Diri tí àwọn olùdìbò yàn sí ipò gómìnà fún sáà kejì ní Bayelsa? Ní ọjọ́ 13 oṣù kejì ọdún 2020 ní ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà kéde Douye Diri gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bayelsa lẹ́yìn tí wọ́n yí àga mọ́ ẹni tó jáwé olúborí ètò ìdìbò ìpínlẹ̀ náà lọ́dún 2019, David Lyon nídìí. Èyí wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé igbákejì David Lyon ṣàgbékalẹ̀ ayédèrú ìwé ẹ̀rí síwájú àjọ tó ń rí sí ètò ìdìbò ṣáájú ètò ìdìbò náà. Ilé-ẹjọ́ ní kí wọ́n fún Diri ní ìwé ẹ̀rí mo yege tí INEC sì búra fún wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bayelsa lọ́jọ́ 14 oṣù kejì ọdún 2023. Ṣáájú kó tó di gómìnà, Douye Diri ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Bayelsa ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà láàrin ọdún 2019 sí ọdún 2020. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.